A kú ojúmọ́ o. Káàkiri tìbútòrò, a kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, a sì tún kú bójú ọjọ́ ṣe rí. Tó ìbà Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alọ́lá àní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà àwọn ìyá mi òṣòro mọ̀fìyà, apanimọ́hàgún olókìkí òru, atòró òru jẹ̀fun, ajẹ̀dọ̀ èèyàn mọ̀bì, arógbá aṣọmọbalẹ̀, oníbàtẹ́ pèlè ìbọ̀jà tí ìbánijà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn, ìbà yín o. Ìbà aláàlú ògiri òkò, ọ̀bẹ́lẹ́kún sunkún òdẹ́rùbẹ́lẹ́kún, ọ̀bánidásọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímí sunmi láàárọ̀ yìí ń sòfin ẹ̀bára síjẹ́ látọ̀ pa. Èṣù mọ́sẹ̀lẹ̀ Yorùbá o, mọ́sẹ̀ èmi náà tí mo jẹ́ atọ́kùn ètò tòní. Mọ́sẹ̀ àwọn olólùfẹ́ mi, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fétò yìí, tí wọn ò fẹ́ kó kú sọ́nà bí èéfín, mọ́sẹ̀ wọn o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, ilẹ̀ a pè ọ́ lónìí kó jẹ́ wa níhò. Mọ́jà gbórí rẹ, mọ́jà tẹ́, mọ́jà ilẹ̀ Yorùbá ó dàrú. Èdè àìyedè tí máa bọ́ sáàrin ọmọ ìyá, tí máa fapẹ́ ntúká, mọ́jà ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. A bẹ̀ ọ́ ni, a tù ọ́ ni, báwọn bàbá wa tí máa tù ọ́. Jẹ́ kí ló gbé mi wá sórí ètò láàárọ̀ yìí? Òun náà la wuyewuye tá à ń gbọ́ lórí ayélujára. Ojú òótọ́ kò jó òótọ́, ó jẹ́rọ́ kò jẹ́rọ́. Tí mo fẹ́ tan náà mọ́lẹ̀ sáwọn nǹkan kan tó ṣe pàtàkì nínú ìrìn àjò ọmọ ènìyàn. Ṣùgbọ́n ká tó bọ́ sínú ètò, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ mú wá, tí mo fẹ́ káwọn èèyàn mi ó tẹ̀lé. Ó ní ètò kan tá a máa ṣe lọ́jọ́ ìsinmi, ìyẹn ọjọ́ Sunday. Àwọn èèyàn dìde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pé àkókò tá a mú ètò náà wá kì í ṣàkókò tó rọrùn púpọ̀ fáwọn, torí púpọ̀ nú àwọn olólùfẹ́ wa ní ó lọ ṣọ́ọ̀ṣì níjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ní ó mọ múra pé wọ́n la sàlátù. Gbogbo wọn náà complain wípé àbí àfẹ́ káwọn wo ètò náà ni. Ẹ mọ̀ pé ètò ti yàtọ̀, láìfù lètò eléyìí, ó sì lẹ́bùn nínú. Àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀ gan. Torí ìdí èyí, kó mọ́ bá dàbí ìgbà pé a mọ̀ọ́mọ̀ fi ayé ni àwọn ẹlẹ́sìn lára ni. A ní ẹ jẹ́ ká fi sọ́wọ́ ọ̀rọ̀lẹ́, pé tó bá bọ́ sí ìrọ̀lẹ́, at least yóò rọ tó bá bọ́ sí ìrọ̀lẹ́ yóò rọ àwọn èèyàn lọ́rùn láti lè wo ètò náà. Ìdí nìyẹn tí mo ṣe wò pé òkè, ẹ jẹ́ ká bá àwọn ènìyàn sọ̀rọ̀ kán lè mọ àkókò tí ó wáyé níjọ́ Sunday. Ìrọ̀lẹ́ ni ó bọ̀ sí, ṣùgbọ́n kó tó dijọ́ náà, a mú àkókò tí ó tá a mú wá, a mú wá fún yín, sódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lórí tẹlẹ́mù ni ó péjú wò ó, kò ní sí pé àbí wọ́n fi ń ṣègbè lẹ́yìn àwọn kan. Ọpẹ́ ní fọlọ́run. Ètò mo fẹ́ mú wá, màá play voice kan sìn tí mo fẹ́ kẹ́ tẹ̀lé voice yẹn. Tẹ́ ẹ bá ti tẹ̀lé, ẹ ti mọ̀ pé ẹ ti gbọ́, torí Nínú ìpàdé kan tí mo ṣe lánàá, a sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ wáyé lórí ẹ̀. Mo wá fẹ́ kẹ́yìn náà, ẹ̀yin èèyàn mi, kẹ́ gbọ́. Èèyàn kan náà ló forward ẹ̀ sí mi lára àwọn olólùfẹ́ wa wípé ṣé lóòótọ́ lọ̀rọ̀ yìí? Mo fẹ́ káwọn èèyàn kan dẹ́tí kẹ́ ẹ gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú ètò náà. Ẹ máa bá wa ká lọ.
New bill has been passed into law. I would have loved to analyze it myself, but it's better for me to show you people this video so that you will not say I don't know, so that it will not look as if I'm the one that fabricated the whole thing. Come and watch this video before you will land in prison. Oh, you are a blogger, content creator, influencer, or you have been invited to police station for cyber crime. Come and watch this video. Share. Don't say I don't know. Watch it. I am coming back, okay?
What up, gentlemen? I didn't want to make any post today, but I just have to post this because it may land you in prison. As I'm talking to you now, a new bill has been passed into law, and the law is effective already. Someone call you on phone and you record a conversation, you may be getting yourself 2 years imprisonment. Police invite you for cybercrime or something, and you disclose to somebody or disclose to social media that police invited you. They say this can be landing you for 2 years imprisonment. I insult people on TikTok or insult people on social media using vulgar words in order to humiliate somebody. It can be landing you in prison, I think 5 years imprisonment. Dependence. People are saying, "Let's divide Nigeria, let's divide Nigeria." It can be landing you to life imprisonment. The new bill on cybercrime
Let's divide Nigeria, let's divide Nigeria. Wọ́n ní life imprisonment ni. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ lọ.
that was passed on section 1, they said it is an offense to access someone's phone or computer. It's 5 years imprisonment. Don't tell police made
Sáwọn ọlọ́pàá tọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́pàá ló sọ yìí. Kò sẹ́ni tó lè search fóònù onífóònù, kò sẹ́ni tó lè search kọ̀ǹpútà oníkọ̀ǹpútà tó ju ọlọ́pàá lọ. Ṣé òfin yẹn ti mú ọlọ́pàá? Mo fẹ́ kẹ́ ẹ máa de ọ̀rọ̀ tárákùnrin yìí sọ. Ó ní kankan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ o.
No they search people phone again. I don't know whether this law is incorporating for police. Police will search people phone. But they just said accessing someone's phone or computer without their permission is 5 years imprisonment. Section 4, they said it is an offense to modify, delete, or obstruct someone's data, 5 years. Like if you delete someone's data, maybe ID card, any information, you edit it and then do anything with it, you are landing yourself 5 years imprisonment. On section 6, they say it is an offense to possess critical information. I don't know what they mean by critical information. Maybe private information for investigation. I don't know. 15 years imprisonment. Section 10, they said it is an offense to record
Critical information tẹ́ ẹ mọ̀ nípa èèyàn, bóyá ẹ wá disclose ẹ̀ àbí ẹ fi pamọ́ àbí ẹ disclose ẹ̀, wọ́n wá mọ̀ pé ẹ mọ̀, wọ́n ní ó land yín ní ẹ̀wọ̀n 15 years. Ṣe mọ̀ kí ni òfin yẹn? Mo fẹ́ kẹ́ máa de ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni sọ o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ wá hán tó fi ń sọ̀rọ̀, kẹ́ ẹ mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́.
Private conversation, even if you are part of the conversation. So people that call you on phone, you start recording their call. You can be landing yourself to 2 years imprisonment. Section 19, they say it's an offense to publish information that is misleading. That post something on social media without verifying their source. That one can be landing you
Nàìjíríà nìkan ní í ṣerú àwọn òfin yẹn o. Ṣe ti ń gbọ́ báyìí pé ẹ post nǹkan tó mislead àwọn èèyàn, bóyá ìyẹn òfin tó tiẹ̀ ìyẹn tiẹ̀ ṣì make sense, but ilé tó pè ní 15 years, tó ní pé information tó disclose àbó disclose ẹ̀ pé 15 years yẹn ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Because tẹ́ ẹ bá mú, tẹ́ ọlọ́pàá bá mú lè sìn, wọ́n mọ̀ wádìí ẹ̀ káàkiri. Táwọn yẹn bá ní information ó lè lọ́wọ́, wọn ò dákẹ́, wọn ò ní sọ. Yóò land yẹn ní 15 years imprisonment. Tí wọ́n bá sọ, yóò land wọn ní 15 years imprisonment. Èwo níjọba fẹ́ gbà ń bẹ̀ nínú méjèèjì? Ẹ máa listen sọ̀rọ̀ yìí o. Mo fẹ́ mú kankan jáde ńbẹ̀ ni.
2 years imprisonment. Section 21, when you receive summons or police call out for cybercrimes, it is an offense to disclose that. So if police invite you for cybercrime, it is an offense to disclose it to anybody. That's 5 years
Ọlọ́pàá invite èèyàn fún cyber crime, o gbọ́dọ̀ sọ fún ìyàwó ẹ̀ pé, "Ah, ọlọ́pàá invite mi, mo ń lọ police station," torí pé tó bá lọ sọ̀hún, wọ́n lè pa tàbí kí wọ́n ó tì mọ́lé. Kò gbọ́dọ̀ sọ fún anybody tí ó fi dọ̀hùn. Ẹ máa listen, ẹ máa dé o.
Imprisonment, 5 years. So if Nigerian police come like this, I don't feel tell somebody say, "Oh, Nigerian police they come here." Is that what you are trying to say? I mean, no, they understand well. Section 22. It is an offense to be rude, indecent, or vulgar with intent of humiliating someone. That's 2 years imprisonment. For people that insult people on TikTok with any vulgar words or insult, whatever, you can be landing yourself in 2 years imprisonment. And section 24, which is the most important, it is an offense of domestic terrorism to attempt to incite the ethnic division among the people of the republic. So these are people that are saying, "Let's divide Nigeria, let's divide Nigeria." You can be getting yourself life imprisonment. Life imprisonment. If you fail in any of those things and they catch you, they can use it against you.
Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa gbogbo àwọn òfin yẹn. Èwo lẹ́yìn rí tó múnádóko nú ẹ̀ tí mo fẹ́ fàyọ nìyẹn? Tí wọ́n bá mólè àbí wọ́n mú ọ̀daràn kan sìn lẹ́sẹ̀ ọ̀daràn generally, àwọn ọlọ́pàá wá ń ṣe investigation káàkiri, o ò gbọ́dọ̀ disclose any information tó bá mọ̀ nípa ẹ̀ tàbí kó o disclose ẹ̀. Either of the two, ẹ̀wọ̀n ni. Nǹkan tó ń tẹ̀lé sọ nìyẹn o. Lèmi ṣe sọ pé irọ́ ni, irọ́ ni. Àwọn tí ń ṣe kíní, àwọn tí ń dà lóru gangan lẹni tó gbé information jáde. Tíjọba bá ní information tó wúlò báyẹn, tó rí báyẹn, tábí curb nǹkan kan ní society, wọn ó gbé jáde officially tí gbogbo èèyàn ó rí. Kì í ṣerú ẹni tí ń ka kíní yìí, tí ń sọ̀rọ̀ bí ẹni tí ń jẹ ṣúgbóná yìí, òní ó sọ̀rọ̀ ń pa ẹ̀. Torí ẹ̀ mo sọ pé irọ́ ni, irọ́ funfun. Ìjọba ọ̀wá arófin ṣe káàtẹ̀ wá sọ pé wọ́n ṣòfin yẹn tó tọ́. Ìjọba ò rófin ṣe lórí àwọn tí ó jí owó Nàìjíríà tọwọ́ tẹ̀ wípé life imprisonment ni àbí kí wọ́n lọ pa ká lọ yẹgi fún. Kò sófin kankan tó bá jọba wí mbẹ̀. Ìjọba ò wá rófin ṣe wípé tí ẹnìkan bá fẹ́ tètò lù ú, tó bá give announcement pé, "Okay o, tí n bá débẹ̀, màá kọ́lé fún yín, wàá ra mọ́tò fún yín, iná yín, ọ̀nà yín ò já gerege," ó wá dórí ìjọba tán, kò wá ṣe nǹkan kan. Kò sófin tó derú ẹni bẹ́ẹ̀. Òfin òde wọn kéèyàn ó parọ́ kó ta àwọn èèyàn dìbò fún, kó ní tẹ́yìn bá ti débẹ̀ o, iná yín ọdún 4 lẹ́ẹ̀fì lò tí ò ní ṣẹ́jú mọ́. Òfin yẹn ò bá rú àwọn yẹn wí, ṣùgbọ́n àwọn aráàlú tí ń lọ jẹ́jẹ́ wọn náà wá ṣòfin lé lórí. Ẹ máa dé torí ẹ̀ mo sọ pé irọ́ lọmọkùnrin yìí ń pa gbogbo àwọn tó spread ẹ̀. Torí ẹ̀ ìgbà mi máa ń sọ fáwọn èèyàn, anything táwọn èèyàn bá ń sọ lẹ́nu, ẹ máa apply common sense sí. Eléyìí gangan ni adàlúrú. Bọ́wọ́ làwọn èèyàn ṣe gbọ́ eléyìí tí wọn ò ní ṣèwọ́de lé lórí, tí ìlú ò ní dàrú? Yes, torí ẹ̀ mo ti sọ pé ẹ máa wà very careful pẹ̀lú àwọn information tí ó máa jáde látàwọn corridor kan. Kì í ṣe nǹkan tí èèyàn máa ń ṣe program lé lórí lélẹ́yìí. Ó kàn jẹ́ pé nítorí pé àwọn èèyàn ti pè mí jù lórí ẹ̀, even ó wà nù nǹkan tá a discuss lánàá ní meeting. Nǹkan tó gbé mi wá sórí ìkànnì láàárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ á ṣọ́ra sí níbi àwọn information tó wà misleading. Ara nǹkan tó ń gangan fúnra rẹ̀ ń sọ̀rọ̀ lé lórí nìyẹn o. Ìjọba gbérú òfin bá jáde kan ní spread wọn ní jẹ́ anybody mọ̀. Òfin yìí wà máa sọ wípé tó bá ní information tó vital lọ́wọ́ nípa criminal kan, wọn ò bí ọrí kọ́ sọ. Kí ni wọ́n ṣe fún criminal yìí? Ṣé wọ́n ń save ẹ ni àbí wọ́n fẹ́ kó? Ẹ wà very careful níta ń bẹ̀ yẹn jọ, nítorí Ọlọ́run Ọba. Kì í ṣe gbogbo nǹkan táwọn people yìí máa ń ṣe lèyẹn gbọ́dọ̀ mọ listen sí. Ẹni tí ń sọ̀rọ̀ gan fẹ́ lè cover ojú ẹ̀, kò fẹ́ ká yé rí. Torí ẹ̀ ni mo fẹ́ ní òde ń gbé jáde. Ẹ jẹ́ àwa very careful pẹ̀lú àwọn information báyìí. Èmi ò rí gbọ́ o. Kò sí Daily News ní Nàìjíríà kankan tó gbé, wọn ò sì sọ ní àbí kankan. Torí ẹ̀ ló jẹ́ kí n wá pé kí n má láyé ráńpẹ́ wá lórí ẹ̀. Tó ìyẹn lọ lápá abẹ yẹn. Ìkejì tí mo tún mú wá òun ni lórí ọ̀rọ̀ tí brother wa kan bá mi sọ recently. Ọ̀rọ̀ yẹn wé gan. Mo wá wò pé ó yẹ kí ká ṣiṣẹ́ ìwádìí lé lórí. Ọ̀dọ́ iṣẹ́ ìwádìí ti wà lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, mo rí pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ọ̀rọ̀ tó jinú ni, tó yẹ káwọn èèyàn mọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn Olúpọ̀ Àláolú.
Àwọn afàlàlàjoyè, àwọn ìran yìí, ìran tó pọ̀ tó spread ní láàrin ìran Yorùbá. Ẹ̀gbọ́n yẹn bá mi sọ̀rọ̀ gan, wọ́n jẹ́ mọ̀ pé ìran kan, ìran àwọn Olúpo làwọn Alákétu tí àwọn ìran Àjàṣẹ́ tó wà ní Kòtónú. Lódodo àwa náà gbọ́ rí bọ̀, mi ò rí àrídájú ìrìn àjò yẹn látilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tó sápamọ́ sábẹ́ Olúpo tó jẹ́ ìran Olúpo, Ìpó ti Èkìtì tó dárúkọ yẹn ló wá touch mi. Bó sọ wọ́n àwọn ìpó wọ́n níbi tí wọ́n wọ̀ nílẹ̀ Yorùbá, ìran tó tóbi ní bí ìran Ẹ̀gbá, bí ìran Ìjẹ̀bú, bí ìran Ìjẹ̀ṣà, bí ìran Èkìtì. Iṣẹ́ àtàn náà wádìí sí, àtàn náà wádìí sí. Mo fẹ́ mọ báwọn ìlú yẹn ti jẹ́. Tábà dẹ̀ rí lọ́dọ̀ wọn lọ́nà wọn tò lera wọn ní Òmùpó, Àjàṣẹ́ Ìpó títí lọ sí Òmù Àrán. Ìran Ìpó ni wọ́n. Ó tún wá wà nú àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀rẹ́ mi nú mi tó jólúpo tí mo mọ̀ dáadáa, tó jẹ́ pé gbogbo wọn máa ń tọ́ka sílé wọn pé Àjàṣẹ́ làwọn ti wá, Àjàṣẹ́ làwọn ti wá. Sájàṣẹ́ gangan lórírun ni àbí Òmùpó? Ìlú méjì yẹn ni ìrìnàjò yẹn wà láàrin wọn. Bẹ́ẹ̀ ni àwa gbọ́ nóòtàn pé ilẹ̀ Ìlọrin àwọn ni wọ́n ní. Yes, a gbọ́ nóòtàn látilẹ̀ ilẹ̀ Ìlọrin. Àwọn kan sọ pé ó dé post office láti béèrè luwé, pé gbogbo ibẹ̀ yẹn ní post office ní ààlà yẹn wà. Ṣùgbọ́n ìtàn tí mo tó gbọ́ lẹ́nu bróda yẹn fi hàn mí pé àárín gbùngbùn Ìlọrin ni wọ́n ti ṣe ní ìpàdé ti wà láàrin ọba ìlú wọn kan àti Aláàfin Ṣàngó, kí wọ́n tẹ̀ tó bí Ládìrín bàbá Àfọ̀njá lọ̀rọ̀ táwọn yìí ti wáyé. Ìrìnàjò yẹn ti wáyé láàrin ìran ọba Olúpo kan àti Aláàfin Ṣàngó tí wọ́n fi ibìkan pààlà, because ọ̀pọ̀lọpọ̀ believe wípé Ọ̀yọ́ ló nílẹ̀ Ìlọrin, ṣùgbọ́n àwọn ọmọ Olúpo ń sọ pé àwọn làwọn ní, pé ààlà wà láàrin gbùngbùn Ìlọrin níbi táwọn méjèèjì ti pààlà, tí Olúpo àti Aláàfin Ṣàngó ti pààlà nígbà tí Aláàfin Ṣàngó ń rìn lọ́wọ́. Kẹ́lẹ́ mọ yíẹ̀ tó wà, years tó wà lórí ìtàn tá à ń sọ yìí. Mo fẹ́ tan náà wádìí sí, mo fẹ́ tan náà wádìí sí. Ẹ̀gbọ́n mi tó pè mí yẹn tí wọ́n fún mi ní information, màá wá yín, ó wù mí kí n rí yín, kí mi àti yín sọ̀rọ̀. Mo ní nọ́mbà yín lọ, màá pè yín, màá book appointment. Mo fẹ́ taná sí nǹkan kan lórí ìrìn àjò yẹn, tí ìrìn àjò yẹn ó dẹ̀ ná mi ní ìrìn wá sí Àjàṣẹ́ Ìpó. Àjàṣẹ́ Ìpó èyìn kù lé ìlú tèmi ló wà. Ìrìn àjò yẹn ò ju kárìnrìn láti Kìrun wá sí Àjàṣẹ́ lọ. Àjàṣẹ́ wá sómù, gbogbo ọbẹ̀ yẹn àrẹ́sẹ̀ pa mi ní láti kékeré, gbogbo ọbẹ̀ yẹn àrẹ́sẹ̀ pa ni, kò síbi tí mi mọ̀ ń bẹ̀ títí tó fi lọ Lọ́fà, láti Lọ́fà lọ sí Kàbà. Mo mọ àlà Kwara látijọ́ pẹ̀lú àwọn Kogi, mo mọ tèkìtì, tàbá gba Èkìtì wọlé wá sí gbogbo ìkàn méje Ìníṣà, gbogbo ẹ̀ wá sọ́nà sí Lọ́fà, láti Lọ́fà wá sí kí ló tá à ń pe ìlú tó fi tí òun àti Lọ́fà jọjọ pa láyé o. Ó nílùú kan tán close gan mọ́ Lọ́fà, Odò Ọwá, Odò Ọwá, ká tó máa lọ ọ̀nà Ẹ̀gbẹ́, gbogbo àwọn ọbẹ̀ yẹn àrẹ́sẹ̀ pa mi ní láti kékeré. Màá sì rìnrìn àjò lórí ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ó fún mi ṣe, Ọlọ́run ó fún mi ṣe pẹ̀lú ìyọ̀ǹda látọwọ́ àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá àti ẹ̀yin olólùfẹ́ mi ni màá fẹ́ rìnrìn àjò yẹn lágbára lọ́wọ́ Elédùmarè. Ọlọ́run ó dẹ̀ fún wa ṣe.
Ọlọ́run dẹ̀ fún wa ṣe. A gbọ́dọ̀ dákẹ́ lórí iṣẹ́ ìwádìí. A gbọ́dọ̀ wo pé bí ìlú ti rí, ká mọ́ ṣètò tí ó gbé ìlú wa lárugẹ àtàṣà wa. Àtàn náà wádìí sí, àtàn náà wádìí sí. Àwọn ẹ̀yà wa nù, a gbọ́dọ̀ wá wọn rí. Níbo náà sáwọ̀, níbo la ti lè ṣalábàápàdé wọn tá a bá rí wọn. Àwọn kì í ṣe kákan máa mú tàn Ọ̀yọ́ nìkan wá lójoojúmọ́. Ìtàn, mo sọ pé ìtàn tí ń bẹ ńlẹ̀ Yorùbá ó tìkì kọjá ìwé tí Reverend Samuel Johnson kọ. Ọ̀pọ̀lọpọ̀ òwe lẹ́rìn ń ta tí ó sọ̀rọ̀ ń pa ìtàn Yorùbá gan sánsan. Torí ẹ̀ lèmi ṣe dúró lẹ́nujọ́ mẹ́ta. Mo busy gan, iṣẹ́ pọ̀ lọ́rùn mi gan. Báwọn èèyàn ṣe ń pè mí lọ́tún lọ́sì, ẹlòmíì mi ò ní dá lóhùn títí tí ó fi doru òru. Mo ṣe ń reply àwọn èèyàn kan lánàá. Ọ̀pọ̀lọpọ̀ tó bá mi sọ̀rọ̀, ẹnìkan pè mí tẹ̀ẹ̀mẹ́ta tí mo rí kọ́ wọn, ṣùgbọ́n gbogbo ibi tí mo wà, mi ì lè bá wọn sọ̀rọ̀. Ó dé stage kan, mo wà meeting, wọ́n pè mí, mò ń rí kọ́ wọn báyìí, wọ́n wò pé ah, mi ì lè gbé e ní period yìí. Bọ̀ mo dúpẹ́ pé mo padà return call yẹn lánàá kí n tó sùn, inú mi dẹ̀ dùn. So gbogbo ẹni tó ń pè mí tó dàbí wà tẹ́ pé mi ì gbé call wọn, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run Ọba. Mo á wá àyè tọ́lọ́ máa ní kékeré mọ́ ara àwọn call yẹn padà, máa pè yín. Bọ́lọ́run ṣe dá èmi nìyẹn, kì í ṣe gbéraga o. Ẹ̀yin náà lẹ gbé mi dépò tí mo wà lénìí, títorí yín mo dẹ̀ fi ń ṣe é. Ọlọ́run ní jẹ́ kí n jọra mi lójú agbára lọ́wọ́ Ọlọ́run wa. Èdè àìyedè tí máa ń fa kí olólùfẹ́ ní òfin nílẹ̀ kò ní ṣẹlẹ̀. Ìyàwó yóò ní sálọ mọ́ yín lọ́wọ́, tèmi náà ò ní sálọ o. Àwọn ọkọ yín ò ní sálọ o, agbára lọ́wọ́ Elédùn. Èmi náà ò ní sálọ mọ́ ìyàwó mi lọ́wọ́ o. Àgbàdua tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni mò ń ṣe fún yín nípa tí mo sọ. Lágbára Ọlọ́run, àmúṣà lóògùn bó ti rí nù. Ẹ kú ojúmọ́, àmọ́ ẹ máa yáṣẹ́ o. Ọ̀dà títí tí a fi tún pàdé, kọ́lọ́ mọ́kọ́ àtúnrí wa. Àmì àṣẹ.